Ọ̀gbẹ́ni tí ó wọnú ilé kéwú, tó wọnú mọ́sálásí wá yẹn, máa yẹn, ó dẹ̀ ń bọ̀ síwájú mi direct wípé ẹ wáàsí tá à ń ṣe yẹn, pé wọ́n ní ká stop ẹ̀, ká dá wáàsí yẹn dúró, nítorí pé àwọn ni ọ̀rọ̀ yẹn ń bá wí. Ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ jù báyẹn lọ, tó fi di pé so àwọn ọmọ kéwú, tó di pé ó máa wọ ẹ̀yìn, because bóyá sọ̀rọ̀ yẹn, mi bá tẹ̀ sí lọ, mi ò dá lóhùn. Ní pé àwọn kan ń gbọ́ ohùn òkúta, wọ́n ń ju òkúta sórí páànù.
Wọ́n lé òkúta sí mọ́sálásí.
Sí mọ́sálásí. Fún wọn béèrè pé nígbà tá a ti wá fẹ́ sẹ́tọ̀ ọ̀rọ̀ ń sìn, kí nìkan tí mo fẹ́ ṣe, kan san dá méjì sí kankan báyìí. Mo ní òkè kan filẹ̀, kan máa san ní tì sí.
Ẹ má bínú sà. Báwa yìí ni wọ́n ń ṣe lecture lọ́wọ́ ní ìjọ yẹn, tó fi di wípé ọmọ yẹn wọlé wá sí orí àyè yìí, tó fi ń bá wọn jà níjà nípa tó ń sọ̀rọ̀ tó yẹ kí ó máa sọ. Ó dìjẹ́ ìta báyìí tí a post fídíò tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n wá ṣèkọlù sí mọ́ṣáláṣí àwọn ṣéèkì wa láàyè yìí ní Mọ́ríkàsì Usina tí wọ́n wà ní Amòkòkò ní Lagos State ń bí. So fídíò yẹn ó go viral. Mọ́ṣáláṣí yìí gangan ni wọ́n wá ṣèkọlù sí, tí wọ́n ṣe àwọn èèyàn léṣe, àwọn ọmọ ilé kéwú èyí tí wọ́n wúlù wà nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dẹ̀ ṣe léṣe yẹn, jìnnà ni wọ́n ti wá. So bákan náà ni pé a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń pè wá, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró, torí wọ́n ṣiṣẹ́ wọn bí ó ti yẹ kó yẹ, tí ò sí nǹkan tí ń jábù sí ọ̀kan níbẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa. So nísìnyí báyìí, ẹ gbọ́rọ̀ látẹnu ṣéèkì wa, àwọn imam tí wọ́n ń darí mọ́sálásí náà. Bàbá wa yìí ni wọ́n ń ṣe lecture lọ́wọ́ ní ìjọ yẹn, tó fi di wípé ọmọ yẹn wọlé wá sí orí àyè yìí, tó fi ń bá wọn jà níjà nípa tó ń sọ̀rọ̀ tó yẹ kí ó máa sọ. Ìṣẹ̀lẹ̀ yẹn, báwo ló ṣẹlẹ̀ ńjọ́ náà? Torí nǹkan tí a rí wò lórí afọ́nrán ni pé ẹ̀ ń tú tẹ̀síìlì lọ́wọ́. Ó dáa, ẹ ti wá tú kópa kó tó pé àwọn yẹn wá wọlé, kí wọ́n tó wá wu ìwà tí wọ́n wù yẹn. Ìgbésẹ̀ wo làwọn ọlọ́pàá wá gbé àti ọba ìlú tàwa yìí? So ẹ jẹ́ gbogbo wọn gbogbo ẹ tó bá yìí.
Alhamdulillahi, a dúpẹ́ fún yín púpọ̀ Pé ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn àti gbogbo ẹni tó gbọ́ ní tòsí àti ní jìnnà, tí wọ́n ti ṣègbésẹ̀ tó pọ̀, tí wọ́n dẹ̀ tara, tí wọ́n fi àfihàn ìtara ẹ̀sìn pé ah, kò yẹ kó rí báyìí, kò yẹ kó lọ báyìí.
lọ́wọ́ náà.
But gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe ṣẹlẹ̀, àwọn arábí yìí tí wọ́n wá kọlù wáyìí, neighbor náà ni wá, a jọ ń gbé ládùúgbò ni, tí a dẹ̀ ń jọ ń gbé lálàáfíà. So já sí pé kò sí ìjà, kò sí kankan ṣáájú ọjọ́ Monday yẹn tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Monday on alòlọ́ yìí, on 23 of February. So ṣáájú ọjọ́ Monday yẹn, kò sí kankan láàrin wa bí ìjà àbí kọ́nù kọ́họ bó ti wù kó mọ. So à ń kíra wa ládùúgbò, àwọn náà ń kí àwa náà, ẹnu pé wọ́n ń ṣẹ̀sìn tí wọ́n, àwa náà ń ṣe tiwa. So but ìjọ Monday yẹn, bá a ṣe bẹ̀rẹ̀ tafsir lọ́dún yìí, a bẹ̀rẹ̀ níbi Suratul An'am ní ìbẹ̀rẹ̀ rẹ̀, àyà kìíní, kejì, aṣọ àláyà kìíní, àyà kẹta sí kẹrin náà là ń kà lọ́wọ́. So ọ̀rọ̀ ni ló wá gbé wa lọ bí ìtàn ànábì wa Ibrahim.
Ẹ dákun, ẹ bá mi ṣe ẹgbẹ́ ètò ìtọ́lọ́run bàbá.
Ìtàn yẹn ló gbé wa lọ bẹ̀. Àwa sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ láyé ìgbà yẹn láàrin ànábì wa Ibrahim, òun pẹ̀lú àwọn bàbá ẹ̀ tí wọ́n jẹ́ olóòṣà nígbà yẹn àtàwọn ìjọ wọn. So tí Kùránì ṣe gbé nínú Suratul Anbiya yẹn, bẹ́ẹ̀ làwa náà ṣe bẹ̀rẹ̀ sí ní tu. So àwọn bá tẹ̀sí yẹn lọ, in fact gan, àti ẹ̀ tí ń lọ parí pàápàá, àti ń bá tẹ̀sí yẹn lọ sọ́wọ́ parí láti round up. So nǹkan táwọn akọ́kọ́ máa rí ni pé àwọn kan ń gbọ́ ohùn òkúta, wọ́n ń ju òkúta sórí páànù.
Wọ́n lé òkúta sí mọ́sálásí.
Sí mọ́sálásí. Nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn òkúta yẹn tí ó ń dún gbà gbà lórí páànù, mo rò bóyá
Ẹ bá ń ṣòkè díẹ̀, ẹ mọ̀ sọ́yìn lọ.
Mo kọ́kọ́ rò pé bóyá àwọn ọmọ kéékèèké tó máa ń ṣeré, tó máa ń jùkú mọ́ra wọn ni òkú yẹn máa jẹ́. In fact, àwọn ọmọ kéékèèké gan fẹ́ dìde láti lọ wo pé kí ló ń ṣẹlẹ̀, ta ló ń sọ ọkọ̀ mọ́ ní wọ́n máa káwọn ọmọ kéékèèké máa dìde, wọ́n máa gbọ́ tẹ̀síìrì tí wọ́n lọ. But bí tẹ̀síìrì yẹn bó ṣe ń tẹ̀síwájú yẹn, bẹ́ẹ̀ náà ni òkúta yẹn náà ló ń ró gbàgbà. Eléyìí ti kọjá àwọn ọmọ kéékèèké. So n ta máa rí lẹ́yìn ìgbà yẹn ni ọ̀gbẹ́ni tí ó wọnú ilé kéwú, tó wọnú mọ́sálásí wá yẹn máa yẹn, ó dẹ̀ ń bọ̀ síwájú mi direct wípé ẹ wáàsí tá à ń ṣe yẹn, pé wọ́n ní ká stop ẹ̀, ká dá wáàsí yẹn dúró, nítorí pé àwọn ni ọ̀rọ̀ yẹn ń bá wí. Ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ jù báyẹn lọ, tó fi di pé so àwọn ọmọ kéwú, tó di pé ó máa wọ ẹ̀yìn, because bóyá sọ̀rọ̀ yẹn, mi bá tẹ̀ sí lọ, mi ò dá lóhùn tó ti ń sìn. So pàtó di pé mi dáhùn, so ti òun náà yẹ padà, ó ń lọ. Bó ṣe ń lọ, àwọn kan náà ti ń bọ̀ wá náà, àwọn ara wọn à ń bá wò nǹkan, àwọn wá tóbi mẹ́fà sí márùn-ún sí mẹ́fà ọjọ́ náà. Àwọn yẹn náà ti wọnú ilé kéwú. Mo rò pé àwọn náà tẹ̀lé wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but òun ló kọ́kọ́ wọlé, àwọn yẹn ló sì tàwọn wọlé. Bó ṣe rí pé ó sọ̀rọ̀ yẹn tán yẹn, wá sí yẹn ò stop, àwọn náà kàn wọ́n kàn wọlé sínú ilé kéwú, wọ́n bẹ̀rẹ̀ sí ní ju òkúta, so láti fi scatter àwọn audience yẹn àtàwọn ọmọ ilé kéwú. So ká tó mọ̀, ọ̀rọ̀ yẹn ti di ìjàgboro, ó ti di pé wọ́n ń ju òkúta, ju gbogbo nǹkan, wọ́n ń gbé ṣíà táwọn yẹn fi jòkó, wọ́n ń fún igi ṣíà yẹn sí gbogbo àwọn èèyàn. So à ń ṣe yẹn lọ́wọ́ náà ni bàbá àwọn gangan náà wá wọnú ilé kéwú àti mọ́ṣáláṣí wa pé ká stop camera, stop camera yẹn. Ìgbà táwọn kọ́kọ́ sọ nìyẹn. So àfáà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí òun mú fóònù dání, wọ́n sọ fún pé kó stop camera.
Pé tí o bá stop, àwọn máa fọ́ fóònù yẹn mọ́lẹ̀. Kódà fóònù yẹn, wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ smash ẹ̀ mọ́lẹ̀. Ìmọ̀ sọ pé láíláí ẹ̀ lè fọ́ mọ́lẹ̀. Wọ́n sì bàtà rí ẹ̀ṣẹ̀, wọ́n wá lọ bẹ́ẹ̀ nìkan nínú àwọn ọmọ kí ó tó ń kámẹ́rà náà ni ìgbé kó delete gbogbo tó wà lọ́wọ́ ẹ̀, delete gbogbo tó kámẹ́rà yẹn, delete gbogbo tó kámẹ́rà yẹn. So bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Bàtó dẹ̀ di pé ó di bẹ́ẹ̀, àwa rò pé a gbọ́dọ̀ máa wọ̀rọ̀ yìí ní ìran. Mo ṣàwà pé àwọn afábí méjì mẹ́ta bá a ṣe gba ilẹ̀ tí ń pè lọ nìyẹn, Pákó station ní Amúkòkò bíbí, police station Amúkòkò bí, láti lọ report sí ìyẹn fún wa pé nǹkan bá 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 ìṣẹ̀lẹ̀. So àwọn náà dẹ̀ ṣe bó ṣe yẹ kán ṣe, wọ́n wá invite wọn, a lọ síbẹ̀. That was ọjọ́ Monday. So lẹ́yìn Monday yẹn, lọ́jọ́ yẹn, a dẹ̀ settle ọ̀rọ̀ yẹn ní police station pẹ̀lú àwọn. So DPO náà tún rán yàn wá lẹ́lẹ́kejì pé wọ́n wá kámẹ́rà nǹkan tó ṣẹlẹ̀ níbí. So if wọ́n béèrè pé nígbà tá a ti wá fẹ́ settle ọ̀rọ̀ ń sìn, kí nìkan tí mo fẹ́ ṣe, kan san damages kankan báyìí? Mo ní òkè kan filẹ̀, kọ́ máa san anything.
Ẹ má bínú sà. Lẹ́yìn ìgbà tí àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yà àwọn ẹlẹ́gbọ̀n tí wọ́n bà nǹkan jẹ́ nínú mọ́ṣáláṣí, DPO fi hàn pé ṣé kí wọ́n san damages kan tí wọ́n bàjẹ́, tí wọ́n destroy.
Exactly. bàjẹ́, bẹ́ẹ̀ ni. Ẹ o.
Ẹ wá ní kí wọ́n filẹ̀.
Wọ́n á ní kan filẹ̀ because àdúgbò lájọ wà. Bá a dẹ̀ ṣe bá a lọ́dọ̀ àwọn tí wọ́n tún jù wá lọ ni pé omi àdúgbò tí wọ́n ń tòrò ni, kò kí ń rú. So mo wò pé wẹ́ ó ṣe sáwọn lọ́wọ́ lé nínú yẹn, a lè sọ lọ́la àmẹ́ni tó tún ṣẹ̀ sí ní ọwọ́. So pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn mùsùlùmí àtàwọn ẹni Ọlọ́run tó bá ń gbọ́ wa, wà á rí àwọn kan tó bàjẹ́ yẹn ṣe. Ká má sọ pé bóyá àbá aránró ní ara àwọn àfihàn dá wọn. So a dẹ̀ fi kúrò ní ọlọ́pàá ní ìjọ Monday yẹn, kó tó wá fi di kó tó wá dọjọ́ Tuesday. Ọjọ́ Tuesday yẹn wá lágbára ju ti Monday gan lọ, ṣe pé wọ́n ṣígun wọlé níjọ́ Tuesday yẹn ni. Bàbá fúnra wọn gangan náà, àwọn náà wọlé láti wá jà.
Ẹ má bínú, lẹ́yìn ìgbà tí wọ́n destroy nǹkan tán, Tẹ̀lé tó sọ̀dọ̀ ọlọ́pàá.
Kọ́tán ẹ. Bẹ́ẹ̀ ni.
So wọ́n ṣẹ̀ tí wá wá.
Ní ọjọ́ lọ́jọ́ Monday, lọ́jọ́ Tuesday.
Ìyẹn jẹ́ Tuesday.
Lọ́jọ́ Tuesday. Ọjọ́ Tuesday yẹn ló wá lágbára gan. Ọjọ́ yẹn ni wọ́n wá ń jọ àwọn èèyàn gan, wọ́n ń jọ àwọn ọmọ kéwà àti ibi mẹ́fà, wọ́n ń jọ ẹni tí dágà bá ní ọwọ́ báyìí, ẹni tí wọ́n gún ní.
Wọ́n ṣàwọn ọmọlẹ́kí.
Ẹni yẹn tiẹ̀ wọ́n fẹ́ defend àdá.
Yẹn.
So ti yẹn fẹ́ defend àdá yẹn, so àdá yẹn bá lọ́wọ́.
Ẹ̀yin tí ẹ wò mí nílé, kí là ń fà débi pé à ń ṣáyàn àwọn tẹ́ ẹ wá bá wọn ọ̀kadà lọ́wọ́? Bàbá ń gbọ́ yín náà.
So lẹ́yìn ìgbà yẹn ṣá, ọ̀rọ̀ yẹn ṣá ní agbára. So mo rò pé èrò ti wá kàn sọ́dọ̀ DPO again pé nǹkan tẹ́ yanjú lánàá, ó tún ti bẹ̀rẹ̀. In fact, gbogbo window wa ń bíbí lẹ́yìn bí window bíi mẹ́rin náà wọ́n bàjẹ́, wọ́n destroy gbogbo ẹ̀. So ti yẹn sìn, so DPO Alámùkòkò náà ṣàwá kúkú wá lead àwọn squad wa láti wá manage scene yẹn. So bàtọ́ dẹ̀ wá, so wọ́n yẹn fàtí pé kí n tẹ̀lé àwọn ká lọ. So ti yẹn sìn pẹ̀lú ẹni tí ó jẹ́ ọ̀rọ̀ ṣẹlẹ̀. So láti ọ̀dọ̀ tiwọn, láti pákó yẹn ni ọ̀rọ̀ yẹn ti wá kó ń bẹ̀, ló ti wá di pé wọ́n wá transfer case yẹn lọ sí Pàǹtí ní Yaba. So wọ́n kọ́ gbé wa kúrò ní pákó, wọ́n gbé wa lọ sí area B ní Àpápá. So mímọ̀ kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́dún tó wá change mind pé ká kúrò ní area B yẹn. So láti bẹ̀ lọ la wá gba Yaba lọ ní Pàǹtí. So but ní ẹnu kan ṣá, àwọn ọlọ́pàá àti ní Amúkòkó bíbí, even DPO Amúkòkó tẹ̀lé wa dé Pàǹtí ńjọ́ náà. Wọ́n tẹ̀lé wa débẹ̀, kò ní pé bóyá wọ́n kàn fún wa rẹ̀ pé ẹ máa lọ. So wọ́n pè lóòlù tó dáa, wọ́n tẹ̀lé wa débẹ̀ àtàwọn squad tiwọn náà. So a dẹ̀ débẹ̀, a rí àwọn tó yẹ ká rí níbẹ̀, wọ́n fi hand over case yẹn lé wọn lọ́wọ́ ní ọjọ́, that was ọjọ́ Tuesday 24, 24 àbí 24 February. So tí a lò tán yìí náà ni. So ibẹ̀ ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní bá wa yanjú ọ̀rọ̀. In fact, a sun ọjọ́ kan ní Pàǹtí yẹn.
Láwọn náà.
Pẹ̀lú àwọn náà, àwọn náà sún bẹ́ẹ̀, àjọ wa ń bẹ̀ náà ni láti ọjọ́ Tuesday yẹn mọ́júmọ́ ọjọ́ Wednesday. So ṣùgbọ́n tó dẹ̀ di ní àárọ̀ ọjọ́ Wednesday, so àwọn ọlọ́pàá wá sí ilé kí ó bíbí pẹ̀lú èmi náà àti bàbá yẹn náà. Wọ́n gbé wa méjì wá, ọlọ́pàá méjì àtàwa náà méjì, àjọ wá láti Pàǹtí. So láti wá, wọ́n wá kámẹ́rà gbogbo àyíká, gbogbo àwọn tó bàjẹ́ lọ́wọ́ ẹ̀yìn àti gbogbo orun ilé kí ó náà, wọ́n kámẹ́rà gbogbo ẹ̀. Even wọ́n ń ṣe fídíò ránṣẹ́ sáwọn ọ̀gá wọn náà bẹ́ẹ̀ pé wọ́n ṣe pé ah, lóòótọ́ nǹkan bá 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 iṣẹ́ tó ṣẹlẹ̀ nítòótọ́. So but later ṣá, ọlọ́pàá là ní kí àlàáfíà máa jọba. Àwọn ọlọ́pàá náà pè wá, wọ́n bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀. So ẹ̀yìn gbàyà wa lórí yẹn lọ́wọ́ ni àwa gbọ́ oníṣẹ́ látọ̀dọ̀ bàbá wa kábíyèsí Ọ̀jọ́rá of Ọ̀jọ́rá Kingdom. So Ọ̀jọ́rá, ọba Ọ̀jọ́rá of Ọ̀jọ́rá and Orílẹ̀ Kingdom, bàbá wa Abdul Fatai Arómirẹ́, kí Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ lórí àga, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe àyè tí wọ́n ń ṣe yẹn pẹ́. Àga tí wọ́n wà yẹn, àga àwọn baba ńlá wọn ni. Ọlọ́run jẹ́ wọn pẹ́ ńbẹ̀. Wọ́n wá fàlàáfíà ara lórí àga yẹn, wọ́n dẹ̀ fìdùnnú lórí àga yẹn. Bàbá náà wá ṣe dáadáa púpọ̀. Wọ́n ní kí wọ́n withdraw case yẹn kúrò ní Pàǹtí, ipe case àwọn ni, ẹjọ́ àwọn ni, nítorí pé àwọn èèyàn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí yẹn, àtẹnìkíní àtẹnìkejì, ẹni àwọn làwọn méjèèjì, pé àwọn fẹ́ ká máa bọ̀ wá sí palace, ká wá yanjú ọ̀rọ̀ yẹn amicably láàrin àwọn lọ́dúnwájú àwọn, kó settle, kó parí. Nígbà tá a dẹ̀ débẹ̀, bàbá dẹ̀ ṣe dáadáa ní bàbá wa Ọjọ́rá. Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Bàbá wa ọba kábíyèsí Ọjọ́rá, Ọlọ́jẹ́ kẹ́mi wọ́n gùn kan lálàáfíà. So wọ́n ṣe ipa tó pọ̀ gan. So wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣe àwọn àkàwé lọ́tún lọ́sì. Wọ́n dẹ̀ sọ nǹkan táwọn fẹ́ fún wa pé àwọn ò fẹ́ ogun lórílẹ̀ ọjọ́ ráì, orílẹ̀ àwọn baba ńlá àwọn táwọn wà lórí àga rẹ̀ yìí. Àwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ ogun, pàápàá jùlọ ihun tó bá ti pàtẹ́ mọ́ ìjà ìsìn, àwọn ò fẹ́. So ti nísìn, so wọ́n sọ tàwọn àfáà fáwọn àfáà ìpètọ̀, ẹ maintain peace jàre, ẹ maintain peace ní àdúgbò, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, bó ti yẹ kí wọ́n bá wa sọ, wọ́n bá wa sọ. Wọ́n dẹ̀ bá àwọn tọ̀hún náà sọ̀rọ̀ pé ah, ẹ̀yin náà ẹ ti bú kàn jẹ̀ jù, ta ni wọ́n lọ ká mọ́ bẹ́ẹ̀ yìí ṣe lọ ká wọn mọ́lé tẹ́ lọ bá wọn nílé wọn yẹn. Wọ́n yẹ pé wọn ò bá ṣe sùúrù yẹn ń jọ àkọ́kọ́, tí wọ́n bá ṣe sùúrù, tó bá attack yín padà, òkú máa sùn jọ yẹn, pàápàá jùlọ ọmọ tó wọlé yẹn, táwọn afábá yàbò, wọ́n gbẹ̀mí lọ́rùn ẹ̀. So àwa di ogun, á di pa àwọn casualty rẹpẹtẹ. So ti yé nísìnyí. So wọ́n ṣáà tu oníkálukú wa. Kódà àwọn ní ká ya fọ́tò níbẹ̀ níjọ́ náà pẹ̀lú àwọn náà. So tí ọ̀rọ̀ yẹn náà tó dé dúró yẹn.
Alhamdulilayi. Kí Ọlọ́run bá ṣe dá fún àwọn ṣéèkì wa.
Inshallah, àmín.
Ọlọ́run kò bá dúró tì.
Àmín, àmín.
Ọlọ́run wọlá pé iṣẹ́ Ọlọ́run bá lẹ dúró tì nígbà tí nǹkan le.
Bẹ́ẹ̀ ṣáṣá.
Ẹ tí wá dúró tì náà nígbà tí nǹkan tún rí báyìí náà.
Inshallah.
Ọlọ́run bá wa san ilẹ̀ sàn lórí.
Àmín.
Gbogbo ẹni tí ẹ wà nílé bọ́lọ̀ náà bó ṣe jẹ́ ni ẹ̀sìn òbàjà. Alukurani kò sẹ́ni tí ò bá wí. Alukurani tó bá ń tú Kurani yóò gbẹni tó ń rìn lọ wí, ẹni tó ń tu lọ́wọ́lọ́wọ́ gan.
Abọ́ náà.
Ọlọ́run dẹ́ni wàlá tó fi sílẹ̀ haribi bàdà ìsìláyà. Ọlọ́run ẹ má ṣe balẹ̀ jẹ́. So lẹ́yìn ìgbà tóun Ọlọ́run tóun ti tún ṣe tán. So àwọn ọ̀rọ̀ Ọlọ́run kan bẹ́ẹ̀ pé tó bá jáde, ó túmọ̀ sí pé ìmá balẹ̀ jẹ́ nìkan tí túmọ̀ sí bí àwùjọ bó ṣe máa da. So nísìnyí, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá ìlú Èkó tó máa gbé sọ̀rọ̀ náà kó tó di pé ó máa wá di yánpọnyánrin.
Bẹ́ẹ̀ni, àti gbogbo àwọn èèyàn ládùúgbò.
Àwọn aládùúgbò yẹn tún dìde.
Wọ́n dìde, àwọn CDA ládùúgbò, àwọn CDA àdúgbò.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Lọ́wọ́ àwọn yẹn náà.
Bàbá wa Jàbàtà, wọ́n kópa tó pọ̀ níjọ́ náà. Ara àwọn àgbààgbà àdúgbò ni chairman gbogbo àwọn èdìdí níbi bíi èdìdí street ń bí àti gbogbo àwọn ẹni èrò pọ̀ ṣá. Kódà ìgbà tí mi ò sún sílé tá a wà ní lọ́hùn yẹn, nípa àti lọ́hùn yẹn, so gbogbo ipa tí kálukú kó, gbogbo ẹ̀ ni mo gbọ́. Àwọn obìnrin, àwọn ọkùnrin, àwọn ọmọ kéwú, àwọn yẹn láti jìnnà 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 jìnnà, wọ́n dìde, wọ́n dìde. Kódà ó tún fi dórí àwọn mùdírù mùdírù ládùúgbò, wọ́n ṣùgbà wa, wọ́n dẹ̀ sapá kọ́rọ̀ yẹn mọ́ ju bó ṣe wà yẹn lọ. Kódà nínú àwọn tí mo lè dákọ níbẹ̀ inú wọn láti mọ jẹ́ pé a fi ń dúpẹ́ fún wọn, bàbá wa àgbà Mọ̀lánà Sheikh Yusuf Albayani Hamidu Zubair Abu Hanifa, tí wọ́n jáfa tiwa. Wọ́n ṣe gbọ́rọ̀ yẹn ni wọ́n ti dìde pé ah, ọ̀rọ̀ yìí kò ní ju bó ṣe wà yìí náà lọ. Wọ́n dẹ̀ sagbágbára wọn táwọn náà lè sà. Bàbá wa ní Ibadullah, bàbá wa Sheikh Yusuf, Sheikh Suleiman Yusuf Adéwuyì, bàbá wa ní bàbá wa Mudiru Ibadullah. Kódà ní bàtà wà ní pákó mi bí àjọ wà ń bẹ̀ títí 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 ni tó fi di pé wọ́n wá gbọ́rọ̀ yẹn kó ń bẹ̀ lọ sí pàǹtí. Tó ti wọ́n kópa tó pọ̀. Bàbá wa gba Mọ̀lánà Sheikh Musa Aya Agboola, àbá náà wọ́n kópa tó pọ̀ lórí ẹ̀. Kódà wọ́n tún gbé oníṣẹ́ dìde lánàá pé kí wọ́n wá wo bí kí wọ́n lè wá ṣàdúrà fún wa ní àná. Wọ́n gbé àwọn tó ń jẹ́ àwọn àgbàfà dìde lọ́dọ̀ wọn pé kí wọ́n wá bí, pé kí wọ́n láti wá maintain peace, then láti wá pay solidarity pé àwọn wà pẹ̀lú wa.
Wọ́n jẹ́ gbòógì.
Àwọn èèyàn tó pọ̀, bàbá wa Tanímọ̀lá náà, inú àwọn bàbá aládùúgbò tí wọ́n jẹ́ bàbá dáadáa, bàbá wa Sheikh Abdulgani Suleiman Tanímọ̀lá, bàbá dìde wá fúnra wọn ni ní ìjẹta yẹn abẹ́ẹ̀kọ́. Bàtà wọn náà gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ débi, àwọn náà wọ́n ṣàdúrà,